Yẹjú. Àwọn ni wọ́n gbé kiri sórí afẹ́fẹ́ tí kálukú fi dìde láti máa ṣàdéhùn pé a ṣe báyìí, a ṣe báyìí. Èyí tó sì dáa fún mùsùlùmí òdodo òun ni kò ṣàdéhùn kó síkà.
Ẹ̀yin ènìyàn wa, ṣe rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin bàbá wa Àáfà Òkútagídí àti ìyá Ọlọ́ṣun tó ti di ìyá Oníkùránì nísìn àti brọ́dà wa Tani Ọlọ́run? Ṣe mọ̀ pé nígbà tí wàhálà àti ìdààmú yẹn ṣẹlẹ̀ ní gbogbo last year, ó di iṣu atayanyan
láàrin àwa oníṣẹ̀ṣe
àti àwọn mùsùlùmí. Ká tiẹ̀ wá sọ pé lásìkò tá a wà yìí, àwọn brọ́dà wa mùsùlùmí gbogbo wa nísìn a ti understand wípé ẹ̀sìn ò fàjà.
àtàwa oníṣẹ̀ṣe,
A dẹ̀ ti understand wípé ẹ̀sìn ò ní wípé ká má ṣe bí ọmọ ìyá. Ẹ̀sìn ò ya DNA wa sọ́tọ̀ọ̀tọ̀, nítorí wípé ẹ̀sìn yìí náà wọ́n fi wá dà wá ní èdè rú ni. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé gbogbo rògbòdìyàn yẹn, ìyẹn ti ré kọjá. Àmọ́ kókó nǹkan tó jẹ́ kí n wá láàárọ̀ yìí ni wípé, ṣé mọ̀ pé lẹ́yìn ìgbà tí gbogbo rògbòdìyàn lọ tán, Àáfàá Àlìfùlání àwọn náà ń gbé gbogbo fídíò yẹn àti brọ́dà wa kan tó ń pè ní Sakamaje nígbà yẹn tí wọ́n ń post fídíò update kóòtù, ọ̀rọ̀ prison ya Alukurani àti gbogbo bó ṣe ń lọ nílé àwọn ìyá Alukurani. Nǹkan tí mo wá fẹ́ fàyọ ni wípé lẹ́yìn ìgbà tí ìyá Ọlọ́ṣun tó ń pè ní ìyá Kùránì nísìn tó jáde nínú àtìmọ́lé ní Òkè Kúrá lọ́jọ́sí, nígbà tí àwọn àáfàá lọ sílé ẹ̀, bàbá Òkútagídí àti àwọn Àlùfùlání àti gbogbo àwọn àáfàá ńláńlá Ìlọrin, wọ́n promise ìyá Ọlọ́ṣun, gbogbo wa la gbọ́, nítorí pé etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Òun ló jẹ́ kí n mú fídíò yìí wá bá yín. Ẹ má jẹ́ kémi sọ̀rọ̀ jù, ẹ gbọ́ lẹ́nu bàbá wa Òkútagídí fúnra yín gangan. Tẹ́ bá ti wá ń gbọ́ ètò yẹn, máa bá wa pín, ẹ bá wa gbé lọ bá àáfàá Àlìfùlání.
Gbogbo wa bí a ti mọ̀, láìpẹ́ yìí èyí tó kọjá lọ, arábìnrin kan kọ́kọ́ fìgbà kan pè ní ìyá Ọ̀ṣun, yarí kúrò ní ìyá Ọ̀ṣun, ọba di ìyá Alálùkùránì. Ó gbogbo kálukú náà ló gbọ́ bó ti lọ. Àwọn kan ṣe agbátẹrù láti fi ọ̀rọ̀ yìí sórí atẹ́gùn. Nínú wọn ni àfáà wa Àlìfùlání Ìlọrin, ṣùgbọ́n kò lọ wà. Ọ̀rọ̀ náà sórí atẹ́gùn pé kí gbogbo ayé rí kó sì gbọ́. Gbogbo ayé rí bẹ́ẹ̀, wọ́n sì gbọ́ bẹ́ẹ̀. Kálukú lé pé àwọn láǹfààní táwọn fẹ́ ṣe fárábìnrin náà. Kálukú bá ṣàdéhùn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn kan mú àdéhùn wọn ṣẹ. Gbogbo ẹni tó ṣàdéhùn owó, wọ́n san fún àfáà wa Àlìfùlání. Àsìkò pé wọ́n wá jíṣẹ́. Lẹ́yìn ìgbà náà làwọn àdéhùn kan náà tó wá tẹ̀léra wọn. Nínú wọn, òun ni ààrẹ mùsùlùmí Justice Alhaji wa Onímọ̀lú. Wọ́n ní àsìkò gbéra àlọ́lé ìyá náà. Wọ́n wá ṣàdéhùn pé àwọn kọ́ lé fún ọ, àwọn kọ́ mọ́sálásí sí i, àwọn sì ra mọ́tò sí i. Lẹ́yìn ìgbà náà, bàbá wa Àlífà Oníkáwó náà ṣàdéhùn pé pẹ̀lú ògùn Ọlọ́run, mọ́tà ọdún rèé, ìyá náà lọ. Bàbá wa Onímọ̀lú yìí yóò darí mọ́kàdé sílé rẹ̀. Àdéhùn yìí lọ báyìí lẹ́nu jọ́ mẹ́ta yìí, etí wa wá kó àwọn èèyàn ní láti wá béèrè lọ́wọ́ wa pé bí bọ́rọ̀ yìí ti bí wọ́n ti wí yìí, síbẹ̀ ní lọ síbẹ̀ ní ó rí. A sọ fún wa pé ó ṣókùnkùn sí mi. Ìjọba sì yé èèyàn tó èèyàn gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ. Ṣùgbọ́n ìdẹ́bi lè ṣe bẹ́ẹ̀. Òun ní kí n pé Aláàjì wa Àlìfùlání pé iṣẹ́ wọn tí wọ́n ṣe kù bóòlù iṣẹ́ ló ṣe yẹjú. Àwọn ni wọ́n gbé kiri sórí afẹ́fẹ́ tí kálukú fi dìde láti máa ṣàdéhùn pé a ṣe báyìí, a ṣe báyìí. Èyí tó sì dáa fún mùsùlùmí òdodo òun ni kò ṣàdéhùn kó síkà.
Wọ́n promise ìyá Ọlọ́ṣun wípé wọ́n máa kọ́lé fún un, wọ́n ní wọ́n máa rán lọ sí àjì.
Ṣé mọ̀ pé lásìkò gbogbo ìjà yìí, nígbà tí ìyá Ọlọ́ṣun tó ti ń pè ní ìyá Kúránì nísìn, ṣé mọ̀ wípé nígbà tí ìyá Oníkùránì tó kúrò nínú òkè Kúrà, ìyẹn ní prison tí ó lọ lọ́jọ́ sí, àwọn àáfàá wọ́n ṣe ìlérí fún ní wípé ó máa lọ sí Mẹ́kà ọdún yìí, ra mọ́tò ńlá fún, wọ́n dẹ̀ máa kọ́ ilé fún. Lásìkò ìgbà yẹn tí gbogbo wa ń pariwo wípé nítorí wọ́n convert ẹ̀ sí mùsùlùmí, òun ló jẹ́ kí wọ́n máa promise àwọn nǹkan ńláńláńlá yìí fún ní. Ó tẹ̀ tún di rògbòdìyàn gan lórí ayélujára kó tó di pé gbogbo ẹ̀ wá lọlẹ̀. Ẹ ọ̀rọ̀ tí wá bẹ́yìn yọ o, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Àáfà Òkúta Gidi gangan gan fúnra wọn, ìyẹn bàbá wa Àáfà Òkúta Gidi, torí pé bàbá wa ni wọ́n. Ìjà ló dé lórí ń dòwe, gbogbo nǹkan tó kọjá lọ ti kọjá lọ, àmọ́ lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ face reality. Àáfà Òkúta Gidi ní pé gbogbo ọ̀rọ̀ ilé, mọ́tò, wọ́n rán Ìyá Ọlọ́ṣun lọ sí Mẹ́kà, wọ́n ló ṣókùnkùn sáwọn páwọn ò mọ nǹkan kan mọ́. Wọ́n wá ń jẹ́ kó máa yé wa nísìn wípé àáfàá Àlùfùlání, wọ́n láwọn ló wà nídìí gbogbo pákéjì yẹn. Ẹ afẹ́ra mọ́tò fún Ìyá Ọlọ́ṣun, afẹ́ra lé fún Ìyá Ọlọ́ṣun, afẹ́rọ́ Ìyá Ọlọ́ṣun lọ sí Mẹ́kà lọ́dún yìí. Wọ́n ní àáfàá Àlùfùlání ló ń ṣe gbogbo àpátò gbogbo ètò yìí. Nǹkan tí àáfàá Òkúta Gidi wá ń sọ ni wípé wọ́n láwọn ò gbọ́ nǹkan kan mọ́. Ó dàbí pé wọ́n ti yọ àáfàá Òkúta Gidi, wọ́n ti yọ wọ́n setting. Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n láwọn ò mọ nǹkan kan nípa ẹ̀ mọ́. Wọ́n wá ní pé kí àáfàá Àlùfùlání, wọ́n ní kó bọ́ta kí wọ́n wá ṣe explanation gbogbo ilé tuntun, ibi tó ti kọ́lé dé, àti ibi tí mọ́tò Ìyá Ọlọ́ṣun wà, àti bí ìrìn àjò yẹn ṣe máa lọ lọ́dún yìí. Wọ́n nítorí pé àwọn ò gbọ́ nǹkan kan. Wọ́n dẹ̀ ní wípé ẹ̀sìn mùsùlùmí ni wípé kéèyàn ṣe ìlérí kó mú ṣẹ. Wọ́n wá ní wípé ó dàbí pé ìlérí yẹn ti fẹ́ máa mẹ́hẹ̀, wípé ó ti fẹ́ máa bọ́ síwájú bọ́ sẹ́yìn, pé àwọn ò understand. Ẹ wò, ẹ rí pé nígbà tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, àwọn ṣe bẹbẹ gan lórí ọ̀rọ̀ yìí o. Kódà gan pàápàá gan, a rò pé by now gan, ó yẹ kí ilé yẹn ti dúró wám, ó yẹ kí mọ́tò yẹn gan ti dúró wám. For now gan, ó yẹ kí Ọ̀ṣun kí wọ́n ti máa prepare Mẹ́kà, torí pé dàgbà àwọn èèyàn ti ń lọ Mẹ́kà o, àbí wọn tí máa lọ ni, bóyá dẹ̀ tí mọ̀, bóyá wọ́n dẹ̀ sì ń dúró de kí Ọ̀ṣun dé Mẹ́kà kí wọ́n tó fi wọ̀n wá, torí a gbọ́dọ̀ rí ibi tí Ọ̀ṣun ti lọ Mẹ́kà, torí pé nǹkan tí àfáà Fúlàní tí wọ́n promise gbogbo àwọn mùsùlùmí nígbà tí wọ́n fi ìyẹ́ oníkùránì lẹ̀ lọ́jọ́ sí, nǹkan tí àfáà Fúlàní sọ fún gbogbo world, àìtí rí kankan kó ṣe ń bẹ̀. Òun náà ni bàbá wa Òkúta Gidi làwọn náà wá sọ̀rọ̀ lé lórí. Ẹ má ṣàláì bá wa pín, kẹ wá bá wa gbé fídíò yìí lọ bá àfáà Fúlàní, torí pé bàbá wa Òkúta Gidi wọ́n láwọn ń dúró de èsì ọ̀rọ̀ wọn. Wọ́n bá dẹ̀ máa fún wọn ní èsì ọ̀rọ̀, kí wọ́n wá fún wọn ní èsì ọ̀rọ̀ kan ṣe estimate yẹn lórí ayélujára, torí orí ayélujára náà ni wọ́n ti wá sọ fún gbogbo ayé pé wọ́n máa ra lé fún Yòóní Kùránì, wọ́n máa ra mọ́tò fún Yòóní Kùránì, wọ́n sì máa gbé Yòóní Kùránì lọ sí Mẹ́kà. So kó má dàbí wípé ó máa ṣókùnkùn sí àwa náà, torí àwa náà sì ń retí wípé ó yẹ kí ìyá Oníkùránì ti lọ Mẹ́kà, àmọ́ àìtí rí nǹkan kan. Àmọ́ God so kind pé bàbá wa Òkúta Gidi wọ́n ti wá fọ̀hún síta.
Àáfàá Alfulany, ẹ má gbàgbé ìsílẹ̀ mọ́ṣáláṣí náà, ìyẹn náà à ń retí ẹ̀. Àwọn mùsùlùmí wọ́n ń retí mọ́ṣáláṣí tẹ́ ẹ promise Oníkùránì pé ẹ máa kọ́ fún wọn náà.
Ẹ bá wa gbé lọ bá àwọn bàbá wa Làbíbù Lágbàjì. Ẹ̀yin náà ẹ ní láti sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.